Hello, hello. Ẹ wo, kò tọrọ lè ní ká má sọ̀rọ̀ eléyìí ti sú mi o. Tí ó bá ṣe bó ṣe tóbi tó ní ọwọ́ mi ni èní station, ọ̀la station, torí ìyọ̀sí náà ni àkílódé. Yes, ah, ṣé èèyàn kì í lẹ́bùn ló lẹ́bùn ni? Ṣé gbọ̀ngbọ̀ngbọ̀ gbogbo èèyàn ni à ń jíṣẹ́ fún ni? Gbogbo èèyàn kan náà ń bá sòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ dẹ́ kúrò. Ọ̀rọ̀ yẹn ni kó máa jíṣẹ́ fún tó ìtajà tẹ̀rọ ni. Ah ah, yes, yes now, òótọ́ ọ̀rọ̀ ni now. Ohun kan náà yìí náà ní yọ̀sí ẹlẹ́bùn aríran yìí náà ní ọ̀la station, ọ̀túnla station, ìjọ mẹ́rin station, kí ló dé? Wo bí, I want to advise you, get a big padlock, a big one. Tó bá ti ń jáde nílé, máa fowó jẹ sílẹ̀